Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni, kì í ṣe pé mo really fẹ́ sọ̀rọ̀, but mò ń bá èèyàn kan sọ̀rọ̀ lánàá ni, ọ̀rẹ́ mi ọkùnrin. Ó ní problem pẹ̀lú ìyàwó ẹ̀. So bí ta ti wá ń sọ̀rọ̀ tí mò ń fún lá advice, ló wá sọ pé, "À, Yomi, èèyàn ọkùnrin ò lè máa jẹ̀bà lójoojúmọ́." Mo wá ní kó gbe dákẹ́ níbi tí ó sọ dé yẹn, pé one of the worst slang tí ọkùnrin máa ń sọ nìyẹn, pé mo hate ẹ̀ kí ọkùnrin máa sọ pé àwọn ò lè jẹ̀bà lójoojúmọ́ related to sex. Mo ní ṣé ó rò pé obìnrin náà fẹ́ máa jẹ̀bà ní ojoojúmọ́ ni? Kò sí ẹni tó máa jẹ̀bà lójoojúmọ́ tí ẹ̀bà yẹn ò ní sú. Gbogbo èèyàn ló fẹ́ varieties of food náà. A lè jẹ̀bà lónìí, ká mú ògì láàárọ̀, ká fẹ́ sùn lálẹ́, ká jẹ rice or bóyá salad a lè fẹ́ jẹ. Mo ní ṣùgbọ́n àwọn obìnrin tí wọ́n ń dúró ti ọkùnrin tó jẹ́ pé ẹ̀bà yẹn nìkan ló ń jẹ lójoojúmọ́ related to sex. Kì í ṣe pé kò wù àwọn náà láti jẹ nǹkan míì, kì í ṣe pé ojú èèyàn náà fọ́. Ẹlòmíì náà nínú obìnrin tó wà married, wọ́n lè rọ́kùnrin kó appreciate ẹ̀, ìyẹn ò mean pé èèyàn fẹ́ bá wọn sùn. But àwọn ọkùnrin ló máa ń sábà sọ pé àwọn ò lè máa jẹ̀bà lójoojúmọ́. Wọ́n ti gbàgbé pé kí wọ́n má jẹ̀bà lójoojúmọ́ yẹn náà, ó wà costly. A lot of àwọn ọkùnrin tó dẹ̀ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, they are in their 40s or 60s because wọ́n suffer from midlife crisis. Irú wọn la máa rí tó máa máa ní extra marital affair pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Bí ọ̀rọ̀ ọkọ mi, ó ní kò sí òbò ọ̀fẹ́. Tí èèyàn bá ní extra marital affair tó ń yan àlè, ó máa cost ẹ̀. O lè má bá èèyàn sùn, o lè má bá èèyàn sùn pé kó má cost ẹ̀. Bó tiẹ̀ ju pé kó máa bọ̀ lọ́nà o, bá mi fi ọwọ́ kan gbé hamburger dání o. Owó rent mi ò pé o. Owó oúnjẹ ò pé o. Kò sí ọ̀fẹ́ pé èèyàn fẹ́ bóbìnrin sùn, ó fẹ́ máa ní affair, ó fẹ́ máa cheat on your wife. Kò sí ọ̀fẹ́ nínú ẹ̀. You have to pay. Ẹlòmíì pàápàá flower ló máa béèrè lọ́wọ́ ẹ̀, kì í ṣe ọ̀fẹ́ ló lọ gbé flower yẹn. Then a lot of men tó máa ń ní affairs níta, they are suffering from midlife crisis. Wọ́n fẹ́ prove nǹkan tó sí bẹ́ẹ̀. Bí olóyìnbó, wọ́n á ní cut your cloth according to your material. Kì í tiẹ̀ ṣe size mọ́ sí. Even nísìnyí náà, cut your sex life to your capability. Ẹlòmíì á wà 60, á lọ máa fẹ́ ọmọ 20. Ó máa dẹ̀ róhùn pé òun lè satisfy ọmọ 20 years old yẹn. Ìwọ tó rọ́ jẹ́ pé ìyàwó tó nílé ó mọ bóun ṣe manage ẹ. Wàá lọ síta, wàá fẹ́ lọ máa prove nǹkan tí ò sí ńbẹ̀. Bóyá round kan ni ìwọ pẹ̀lú ìyàwó ẹ̀ ń ṣe nínú ilé. Àwọn ọmọ kéékèèké tẹ̀ ń fẹ́ ń ta, wọ́n fẹ́ ṣe méjì, wọ́n fẹ́ ṣe mẹ́ta. Ìgbà yẹn lọkùnrin mi máa máa lo Viagra. Àìmọye ọkùnrin tó ti kú sí orí obìnrin through Viagra because wọ́n mọ̀ pé there is a lot of side effects of using Viagra. One of the side effects ni hypotension. Blood yẹn lè drop so low tó máa affect heart yàn, kidney yàn, liver yàn. Ẹlòmíì, the danger of Viagra is a heart attack nígbà míì or angina, chest pain. Àìmọye ọkùnrin míì tó yẹ pé ó máa ṣe tán lórí obìnrin ni ló máa dákú sí. Wọ́n á ní wọ́n pè pa, wọ́n ò pè pa. It's one of the side effects of Viagra. Ìgbà míì náà, erection problem náà wà pẹ̀lú Viagra lílò. Ẹlòmíì okó ẹ̀ máa le títí ni kò ní lè lọlẹ̀. It's one of the side effects. Another side effect ni àwọn tó máa ń ní uncontrolled high blood pressure tẹ́lẹ̀tẹ́lẹ̀. Viagra is not good for them because irú àwọn eléyìí ló máa ń fa heart attack nígbà míì, tó máa ń fa chest pain, uncontrolled chest pain, tó yẹ pé ìgbà míì wọ́n ní láti gbé wọn dé hospital láti lè control blood pressure wọn. Then hygiene wise ńkọ́? Ẹ̀yin tẹ́ lọ ní affairs, báwo lẹ ṣe mọ̀ pé obìnrin tẹ́ lọ ń bá yẹn ń túnra ṣe dáadáa bí ẹni tẹ́ gbé sílé? Ẹ kàn lọ máa kó oríṣiríṣi STD wà ń bẹ̀ yẹn, disease oríṣiríṣi, chlamydia wà ń bẹ̀, gonorrhea wà ń bẹ̀, herpes wà ń bẹ̀, HIV wà ń bẹ̀, AIDS wà ń bẹ̀. Gbogbo àwọn tí ẹ sọ pé ẹ lè máa jẹ̀bà lójoojúmọ́ yẹn, ẹ mọyì àwọn tí ẹ lọ ń jẹ̀bà wọn níta, ẹ mọyì ọkùnrin míì náà tó ń gorí wọn. Obìnrin mi ó ní 4 to 5 ọkùnrin tó ń fẹ́ lẹ́ẹ̀kan náà, tó dẹ̀ ń bá sùn lẹ́ẹ̀kan náà, because àwọn ọkùnrin ló máa ṣe gbogbo ẹ̀ fún. Àwọn kan wà tó yẹ pé owó ilé ẹ̀ ló ń san. Àwọn kan maintenance of car ni wọ́n wà fún. Tí mọ́tò bá ti bàjẹ́, òun ló máa pè pé mọ́tò mi ti bàjẹ́. Àwọn míì grocery ni, ìwọ ló máa ṣe grocery fún wọn.
Ẹlòmíì pocket money ni, ẹlòmíì ilé ló máa ní kí ọkùnrin rà fún ẹlòmíì, mọ́tò. Àná ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó máa ń ṣèranù yìí, wọn ò ṣe bẹ́ẹ̀ fún ìyàwó wọn. Ẹlòmíì ò fẹ́, kò fi owó bá ìyàwó ẹ̀ lò, kò fi sex bá ìyàwó ẹ̀ lò. A máa sọ pé òun ò lè máa jẹ̀bà lójoojúmọ́. Ṣebí ó tẹ̀ sí rí ẹ̀bà kan jẹ ni? Ọlọ́mọ ẹ̀ka rí àrùn tó jẹ́ pé àti ẹ̀ ní lè rí ẹ̀bà kankan jẹ mọ́, tí bàbá àpapọ̀ ní lè dìde mọ́. Ẹni tó ṣe tó ní prostate problem ń sìn, tó ṣe surgery fún, your manhood is already damaged. Ẹlòmíì inú wọn, Viagra ló máa fi gbéra, and you can't be using Viagra náà ní every time because of the side effects. And obìnrin á manage yín pẹ̀lú nǹkan tó ń ṣe yín. Ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, ó wà ní lọ́dọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ máa tún máa pity ẹ̀ ni pé ṣe mọ̀ pé doctor ní ká má máa ṣe kínní, but títa ó máa fẹ́ prove rẹ̀. Àmọ́ iye Naija tó máa fẹ́ lọ sí Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, wàá tú ẹrù ọkàn ẹ̀ níṣẹ́, kó mú oògùn blood pressure ẹ̀ dání àbí oògùn hypertension or diabetics or CHF. Viagra ní òkú gbẹ̀ máa kó sínú ẹrù because fẹ́ lọ prove something in Nigeria. Kí là ń wá káàkiri? Why can't we be contented pẹ̀lú obìnrin kan, kára máa manage ara wa? And this irú nǹkan bẹ́ẹ̀, ó affect àwọn ọkùnrin gan. Ẹ máa ní ẹ̀ lè jẹ̀bà lójoojúmọ́. Women too, we a máa ń rán àwọn ọkùnrin tá a máa fancy àpé bọ̀bọ̀ yìí dẹ̀ wá okay o, àbọ̀bọ̀ yìí wà good looking, àgùntàn aṣọ́lò ní bọ̀bọ̀ yìí, very neat, but yín omi pé mo èèyàn fẹ́ bá wọn sùn. You can admire people. Wọ́n ní look but don't touch, but kì í ṣe fún àwọn ọkùnrin Naija. They will look and they want to touch. Ẹlòmíì, ìyàwó ẹ̀ very pretty, princess ni. Tẹ bá gbọ́, tẹ bá rí motherfucker tó ń bá sùn níta, á dàbí chimpanzee ní, á dàbí ọ̀bọ tó ṣẹ̀ lọ mú dé láti zoo. They are not satisfied, they are not contented. Torí ẹ̀ ni mo ṣe sọ pé mo tẹ̀ máa ṣe topic òní nípa kọ́ máa sọ̀sọ́kùsọ àwọn ò lè jẹ̀bà lójoojúmọ́. Ṣebí ó tẹ̀ sí ń rí ẹ̀bà kan jẹ ni, títí bí bá fọ̀lọ̀ fún kọ́, báwo ló ṣe fẹ́ rí anything tí ẹ jẹ? Ọlọ́run ló máa yẹ ká ṣàìsàn. Ẹlòmíì máa sick pàápàá, kò ní rántí pé òun ní okó mọ́ nídìí, because which one is important to you, your life or your dick? Wàá fọwọ́ mú kan ni. So just be contented with what you have, manage your wife. So ẹ má máa sọ̀rọ̀ òṣì. Tẹ́ bá máa tẹ̀ máa sọ, just think it inside you. Má máa sọ̀rọ̀ burúkú síta pé wò lè máa jẹ̀bà lójoojúmọ́, ó lè máa jẹ̀bà lójoojúmọ́. Ṣé bí ó sì rí ìkan jẹ ni? So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ni, because I just feel so irritated yesterday when he was telling me mi lè máa jẹ̀bà lójoojúmọ́. Ọ̀rọ̀ burúkú ni, kò yẹ kó tiẹ̀ máa gbọ́ lẹ́nu yàn. It's like kí ìyàwó yàn náà sọ fún yàn pé àmì lè máa dó ọkọ mi nìkan lójoojúmọ́, mo ní láti ní bíi méjì mẹ́ta. How will you feel tó bá gbọ́ pé obìnrin sọ bẹ́ẹ̀? Even ó tiẹ̀ wá so degrading, máa sọ̀rọ̀ bí illiterate, ó lè máa jẹ̀bà lójoojúmọ́. Àwọn tó fẹ́ yàwó tó stay put with that wife, ṣe rò pé dìdìrín ni wọ́n ni? They cut their coat àbí sex life wọn sí capability. Wọn fẹ́ ṣèranù, ìwọ̀n owó tọ́ ni wọ́n fẹ́ fi tọ́jú ìyàwó àtàwọn ọmọ. Wọn fẹ́ tún kówó yẹn lọ síta. Ẹni omi kò tí ì sanwó school ọmọ ẹ̀, owó ọmọ àlè ló máa sanwó school ẹ̀. Ẹni ẹlòmíì ò tí ì san rent ilé ẹ̀, rent girlfriend ló máa san níta. Èwo ló wà proper jù? Ṣé rent ibi tó ń forí pamọ́ sí ni, àbí rent girlfriend tó yẹ pé ọkùnrin mi bó ṣe ń lọ ló tún gbè mí wọlé? So ẹ jẹ́ ká yára one brain, kí wọ́n máa sọ̀rọ̀ burúkú lẹ́nu pé ẹ lè máa jẹ̀bà lójoojúmọ́. Very idiotic saying, nasty people. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ jàre. Ó kàn piss me off ní àná yẹn ni, òun ò lè máa jẹ̀bà lójoojúmọ́. Mo ní kó get off from the phone, torí ẹ̀mí sọ pé màá ṣe topic yẹn lónìí. Ẹ jẹ́ ká jẹ̀bà lójoojúmọ́, ká mọ bá ṣe ń jẹ̀bà wa. To sex ni mò ń sọ o, not to food o, because the variety oúnjẹ la máa ń jẹ náà lójoojúmọ́, but to sex, stay put with your wife. Infidelity kò pé, ó máa ń kọ̀ síyàn ní more than nǹkan tí olúwẹ̀ bá gé fún ni. Àmọ́yé ọkùnrin mi tó yẹ pé ọkọ ti bá mọ́ pẹ̀lú ìyàwó ẹ̀rí, tó yẹ pé wọ́n pa wọ́n ní ọwọ́ shoot wọn. Àìmọye ọkùnrin náà tó ti mọ̀ pé ìyàwó òun ṣèṣekúṣe, tí yóò ṣe nǹkan burúkú fún. Ṣé nǹkan bẹ́ẹ̀ là ń gbàdúrà kó ṣẹlẹ̀ sí wa ni? So stop saying àwọn ọ̀rọ̀ rírùn pé ò lè máa jẹ̀bà lójoojúmọ́ related to sex. Kí Ọlọ́run ọba kó kọ́ wa mọ̀ ṣe o. Ẹ dẹ̀ ti gbàgbé pé gbogbo àwọn tí ẹ̀ ń gùn lé lórí yóò mọ nǹkan tó ń bá wọn jà.
Ẹlòmíì, ọlọ́mọ ayẹ kó kú sí abẹ́ èèyàn níjọ́ kan, wọn ò ní sọ pé àrùn ló ṣe, wọ́n máa sọ níta ni pé abẹ́ ọkùnrin ló kú sí, àbí ọkùnrin míì kú sórí obìnrin. Imagine kọkùnrin lọ kú sórí àlè ẹ̀ ń ta, how will you say it outside? Wọ́n máa bò ó ní pé ọkùnrin ó fi ìyàwó àtọmọ sílẹ̀ nílé, ó lọ kú sórí àlè. Ọ̀rọ̀ burúkú nìyẹn náà. Ẹ yẹ ká yá ara wa brain, ká ṣe nǹkan tó wà proper, and whatever we are doing, àwọn ọmọdé yìí ń rí wa. So that's all I have to say today. God bless you all. Peace out. Ire o.